Wonderful celebrant for this evening. Ladies and gentlemen, please a huge round of applause as I usher in our daddy, Pastor Adekunle Adeoye. Please give our daddy a round of applause.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Can somebody usher in our daddy? Somebody just wait for me. Please bring Pastor Adekunle in.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni o, ta ni mo tún gbé ga o?
Yes.
Bí kò ṣe bàbá lókè. Ta ni mo tún fi ọpẹ́ mi fún? Ah, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
So it looks like the first lady had to powder her nose. The pastor, it's not a false alarm in Jesus' name. It's not a false alarm. Just a little 2 minutes. Don't blame the pastor, blame the first lady now. So I've just been told for you all to please be patient. She's coming in. They're coming in right now. So once they get to the door again, I'm going to reintroduce them. Thank you so much, ladies and gentlemen. Please beg your indulgence. You may all be seated. You may all be seated, please.
Èmi ló kó kìkì rẹ̀, Olúwa, ìwọ ló ti dá mi nídè. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí, ògo ní fún orúkọ rẹ̀. Ìní ọlá o, ìní ọlá, ògo ní fún ọ. Agbára àti bàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò ló ní ọ, àwa wọlé àdìgbà rẹ̀. Ìní ọlá o, ìní ọlá, ògo ní fún ọ. Agbára àti bàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò ló ní ọ, àwa wọlé àdúrà rẹ̀.
Láyé mi mà ló jẹ́ kí n mọ́pẹ́ wá. Kábíyèsí àmọ́pẹ́ tó lè bọ̀ o. Ó kó wa yọ lọ́wọ́ kòrónà yẹn. Kábíyèsí àmọ́pẹ́ tó yìnbọn o. Kò dá wa sí àmọ́pẹ́ tó lè bọ̀ o. Ọlọ́run mi o, mo lè mú ọpẹ́ tó dábọ̀ o. Èyí tó o ṣe láyé mi mà ló jẹ́ kí n mọ́pẹ́ wá. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dábọ̀. Ah, Ọlọ́run mi o, mo mọ́pẹ́ tó dábọ̀. Èyí tó o ṣe láyé mi mà ló jẹ́ kí n mọ́pẹ́. This is
Ladies and gentlemen, once again, I believe this is God's time. So let's do this one more time. Ladies and gentlemen, a huge round of applause for the celebrant this evening and his beautiful family, Pastor Adekunle Adeyeye. Please give our daddy a round of applause.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ah, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kábí kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, kábíyèsí, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa, Olúwa tóbi, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ah, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Nítorí ọlọ́jọ́ ìbí Olúwa wípé Ọlọ́run tó tóbi, pásọ̀, Ọlọ́run bàbá o, ọpẹ́ Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá o, ayé ò wá mọ́ o, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò bá mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Máa gbé ijó ọpẹ́ rẹ̀ dà o, ijó ọpẹ́ mi máa rè é. Olùṣọ́ àgùntàn, ẹjọ́ sí Jésù lọ́rùn, ọjọ́ ayọ̀ yín lè yí. Ah! Bàbá ijó ọpẹ́ rẹ̀ dà o, ijó ọpẹ́ mi máa rè é. Gbogbo ara mi o, máa fi gbé Jésù mi ga. Gbogbo ara mi o, máa fi gbé Jésù. I say who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. One more time. Hey, I said, who has the final say? Jehovah, Jehovah, aha, Jehovah, Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say. We are going higher. We are going higher. I say, we are going higher, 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 higher. Every day, exceedingly great.
Ladies and gentlemen, once again, a huge round of applause for our wonderful celebrant and his beautiful family.